Yeah, yeah. Cnatty baby.
Leke.
Yeah, yeah.
Yewo. You do me first, I look you. I do you back now one one. Àwọn nǹkan mi wá tí máa rò tó kọ́ máa jẹ́ kí n para. Tó bá ti jó ní máa mi ò ní máa nà. Ọ̀tọ̀ yàtọ̀ sí manual. Bí Ronaldo ṣe máa gègé score yàtọ̀ sí ti Kaka. Mo ti sọ fún wọn pé kọ́ máa lọ bẹ́ẹ̀ májèlé wà ní pọ́ǹchì mi kọ́ máa lọ jẹ. Tó bá lọ ṣe wèrè tó bá lọ dígòbé gbogbo wọn pátá máa fara pàṣẹ. Ọ sọ pé Leke ò rápù mọ́ kó ń kọrin bíi ti wẹ́dà. Mi no dey send them, mo kàn sí pẹ́ mú mi bíi ti kẹ́gà.
Yeah, number one, that is my number. Every day I'm on the mic, I'm still dropping Rawbars. Number one, yeah, me know the sender. Every day I grab the mic, I'm still dropping Rawbars. I'm worldwide, making money move. Yeah, yeah. Every day we making money move. Yeah, yeah. Making money move. Say not to baby, making money. Say not to baby.